Ìwà ìkà kò pé.
Ibrahimu.
Ìwà ìkà.
Ibrahimu.
Ìwà ìkà.
Ah, kí ló tún ṣe wá bàbá mi? Ẹ tún tún dé, ẹ tún dé kí wọ́n kọ́ Ibrahim. Kí wọ́n gbé Ibrahim ló kọ̀ mí Akálà. Akálà ni kí wọ́n máa pè mí, kí ló ṣẹlẹ̀ gan?
Ibrahim, ó sọ́ra rẹ, ó sọ́ra rẹ ní tó yẹ pé orúkọ tí bàbá rẹ gan tó bí ẹlẹ́mọ tó fún ọ nígbà tí bàbá rẹ báyìí tó ti gbà fún Ọlọ́run ọba tó ti gbà fún Allah, àtìgbọ́n báyìí ló ti pààrọ̀ orúkọ ẹ, ló ti sọ́ di Ibrahim, ó ti sọ́ fún ikú tó kọ́ pé ikú pa fún.
Ẹ bàbá mi ló ṣèjì orúkọ, èmi ò sì ṣèjì orúkọ ara mi. Akálà lèmi jẹ́, Akálà.
Tó bá yẹ gbọ́ bá sórí gbogbo àwọn tí mò ń ránṣẹ́ sí tí mo ní ogún ọ̀tún lọ bá gbogbo wọn sọ pé ìwọ̀ntún tó ń gbé wá fáwọn o ti ṣe é pé díẹ̀díẹ̀ báyìí ni ọ̀tún tó ń gbé wá fáwọn. Tí bá ní o gbàsè jẹ lọ, ó ní kí ló ṣẹlẹ̀ sí gbogbo nǹkan tí mo ní o máa gbé lọ fún wọn. Ẹ́ tó bá rí lèyí sìn sórí ìjì ni o, agbára ńláńlá òun nìkan tó ń wò lọ́wọ́ mi. Ó wàá gbé lọ sórí àjà gbàdá ní, ó lọ gbé pamọ́ sórí àjà, ẹnìkan ló ní, àmọ́ ẹnu kò tí ì wá bí ó ti lọ sókè òkun ni òun ni yóò wá gbà ní ọwọ́ mi. Tó wá rí lèyí, ó gbé lọ fún yàrá mọ́tà, ògùn kan náà ni mo pèsè ẹ̀ fún ni, ó lọ bá ń gbé fún ìyá gbà kọ́kọ́ gbé mi lọ sókè àjà, wàá gbé mi lọ fún yàrá mọ́tà. Ìyá nǹkan kò gbọ́dọ̀ sí ogun nǹkan tí mo gbé fún ọ.
Ìwà ìkà kò pé, ẹ má ṣe hùwà ìkà. Ìwà ìkà kò pé, ẹ má ṣe hùwà ìkà. Rere ló pé o, ẹ jẹ́ á ṣe rere o. Alẹ́ làgbà, òṣìkà rántí ọ̀la o. Yeah. Rere ló pé o, ẹ jẹ́ ká ṣe rere. Alẹ́ làgbà, òṣìkà rántí ọ̀la o. Ohun àfoníṣe o, ọ̀rọ̀ ìtàn ní bó bá dọ̀la. Àlọ́ ohun àfoníṣe o, ọ̀rọ̀ ìtàn ní bó bá dọ̀la. Àníyàn ni ò sí níbẹ̀.
Ah, bámi, ah, bámi, bámi. Ah.
Ìjì ni o, agbára ńláńlá òun nìkan tó wù lọ́wọ́ mi. Ó wàá gbé lọ sórí àjà gbàdá ní, ó lọ gbé pamọ́ sórí àjà, ẹnìkan ló ní, àmọ́ ẹnu kò tí ì wá.
Níbẹ̀ ọ̀rọ̀ ìtàn ní bó bá dọ̀la. Tàbí ṣùgbọ́n kò sí níbẹ̀ ọ̀rọ̀ ìtàn ní bó bá dọ̀la. Bó bá ti dúró nínú fọ́tò, ìtàn bára rẹ̀, àní-àní kò sí níbẹ̀, ìtàn jẹ́ kò sí.
Mo dé sí yín lọ́rùn, èmi Akálà.
Ẹ̀gbọ́n ọmọ owó yẹn ṣe ó bí jẹ̀bi ó lọ sọ. Àbí ọ̀gá ẹ̀ lọ dab dab tẹ́lẹ̀ ẹ máa wo sí a máa bá ṣe dáa kó máa ṣe pé first thing tomorrow morning ló sí ẹgbẹ́ ẹ̀ máa kàn sáré dẹ́kun lọ sí kọ́ lọ́ra mọ́tò mi.
Àwọn àjọ tẹ̀ síbẹ̀.
Ẹ máa mọ̀ tẹ́lẹ̀ fún ti ń ṣe bọ̀ lọ́wọ́ àwọn àti ọmọ bá mi tó máa kọ́ lọ gbólóṣó lálẹ́ ẹ̀nà alẹ́ mi gbúdọ̀ wọ́ọ̀kì lóṣù mẹ́ta. Ó ti máa lọ ṣúgbọ́n láì máa lọ ṣúgbọ́n láì.
Owó ṣe ń lé o, lẹ́sẹ̀ tó lé o.
Ẹjọ́ gbogbo àwọn lélẹ̀.
Àkàlà bàbá o, ẹni pè ní ẹ̀kan ṣoṣo. Fẹlá.
Èmi l'Akálà.
Bàbá o.
Ọkùnrin ogun, èmi gángan ló ń ṣà. Èmi lọ́lọ́ kọ́lọ́ kígbe. Ẹni tí bá bínú sí ikú ni, ẹni tí bá bá rẹ̀ rí tán.
Ó dọ̀ ọ́ lákejì máa ń lọ kú.
Owó tẹ gbà mọ́júmọ́ ìní ìhùn wá gbà.
Tẹ́lẹ̀.
Àgbókọ̀kan àgbókọ̀kan.
Ẹ̀gbọ́n kọ̀ọ̀kan tó parọ́. Ilé jọ́sì.
Àgbókọ̀kan sẹ́ àgbókọ̀kan sẹ́.
Bọ́bọ́. Bọ́bọ́.
Wọ́n tó kejì ẹ̀ sì jẹ́
Tó máa gbé jáde sí àbọ̀ ní gbé kí tó fìbọn fọ́ ẹ lórí dànù.
Èmi l'Akálà.
Ikú o, ikú o, ikú o, ikú o.
Tí n bá máa ń dùn.
Ó ṣà.
Ikú o.
Olórí olè.
Oró bẹ́ òrèrè iṣẹ́ òkú wèrè. Bí kìnìún bá búramúramù ní bójúbójú ju ajákẹ́jẹ́. Ọmọ àṣekàrà
Ni mo bá sọ̀rọ̀ ọlọ́pàá, ẹ wò ẹ, wọ́n rọ̀ mí ilé wa.
Wọ́n rọ̀ ṣáìdì o.
Ibi Kamorudin yẹn ni, Kamorudin ẹ, number 10, number 10, number 10. Ok, ẹ ti ń bọ̀, ok.
Ta ni tó ń rọ̀ bẹ́ẹ̀ gangan gangan?
Akálà bí ẹ, Akálà, Akálà.
Hello, ah, Akala. Ẹ ah, ẹ mo ń ṣe ẹ dúró, ẹ ní sùúrù. Actually, àti close ibi iṣẹ́ náà, ilé náà lèmi náà wà, mo ṣẹ̀fẹ̀ wọlé ní. Ẹ madam, ẹ ló wà ti di ọ̀la àmà wa ẹ ti gbọ́ ẹ àmà ká máa bọ̀. Ẹ sà, ẹ ló máa ẹ ní sùúrù. Ẹ jọ, tí bá jẹ́ ọkọ yín, ọkọ yín gangan, ẹ má ní kí lọ fèsì Àkàlà. Yes, ẹ má ní kí lọ fèsì Àkàlà. Ok, mo ti gbọ́. Hello.
Àwọn olórí burúkú wọn fẹ́ àwọn ti gbé láyé mi.
Ọ̀gá boys, ọlá Àkàlà rọ.
Àkàlà, mo lè lọ bẹ́ẹ̀ sà. Mo lè lọ sà.
O lè, are you mad? O lè.
Ọ̀gá, mo lè lọ sà.
Ah, yeah, go your own.
I go my own. Ọ̀gá, máa tó ní Àkàlà yìí, máa go my own.
Máa ń drop.
Máa go my own. Ah.
Máa ń yẹ lọ́fíìsì ọ̀la.
Àkàlà.
Nítorí ọ̀rọ̀ akálà yìí mo ti pè é láàárọ̀ yìí. Ẹ mú ordinary akálà, ẹ mú tì. Kí ló dé? Ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́ o, ẹ ṣiṣẹ́ bí iṣẹ́. Akálà tó jẹ́ pé tí mo bá mú báyìí, tí mo bá ra ń kó lórí báyìí, ah, òun lẹ́yìn ẹ̀yin ọ́fíìsà ẹ wá mú tì, ẹ mú tì. Ah, ó ga o.
À ń try best wa, sir.
Excuse me, sir. Officer Bọ́lá tí ẹ̀ ń kọ̀.
Ah, mo ti gbàgbé láti sọ fún yín. Ó sọ fún yín pé òun lọ sí ìlú àwọn, pé òun fẹ́ lọ mú, òun fẹ́ lọ gbàgbára lọ́wọ́ babaláwo kan. Àkàlà ló ṣe lọ.
Ẹ̀ẹ́, lóòótọ́?
Yes, sir.
Ẹ kò sí wàhálà. Kí ló fẹ́ sọ?
Èmi náà fẹ́ sọ fún yín pé mo ń travel next week, sir. Èmi náà fẹ́ lọ gbéra nítorí Àkàlà yìí, sir.
Yes, sir. Èmi náà lọ lẹ́ni fẹ́ lọ gbàgbára tọ̀dọ̀ mi náà. Tẹ́lẹ̀ àwọn ọmọbìnrin ò gbúdọ̀ ṣáájú mú àkàlà, èmi fẹ́ mú àkàlà.
Ah, akálà, ordinary akálà lẹ́tọ́ pé bẹ́ẹ̀ torí ẹ̀ lọ́tọ̀dọ̀ bàbá kan fẹ́ ṣe kíní kan dá bẹ́ẹ̀, kò sí wàhálà. Ọlọ́run á fún wa ṣe.
All right, sir.
Mọ́ sà.
Ẹ̀lú ewo ní gbogbo nọ́ọ̀sẹ̀ tẹ́ bá pàfọ́ọ̀mù yìí á iye oorun ẹ̀jẹ̀ sùn, iye oúnjẹ ẹ̀jẹ̀ jẹ lórí 15 million. Ẹ wò, yìí nígbà wà àjọ lọ́wọ́ yín mọ́, ìnígbà wà àjọ lọ́wọ́ yín mọ́, àbí òun gbogbo nọ́ọ̀sẹ̀ tẹ́ bá mi dánwò ẹ̀yìn jẹ́ nígbà wà àjọ lọ́wọ́ yín mọ́.
Assalamu alaikum.
Ẹni mọ alẹ́kùn ló jẹ́ pẹ́ńtà kílẹ̀ fẹ́.
Báwo ni àwọn alájọ?
Kí ló wà?
Kí ni fàárọ̀ mi?
Ó wà. Ẹ wo, èmi fẹ́ kú ni o. Tẹ bá máa pa mí ní kẹ́ pa mí, ó wélé ẹ̀ ní gbẹ́ kankan lọ.
Máa gbọ́.
Dákẹ́ dákẹ́ jàre, are you mad or something?
Na mi get azu.
Èmi Akálà.
Bàbá o.
Olórí olè.
Ẹni kò mọ̀.
Àlọ́kọ́lọ́ kígbe.
Ẹni mọ̀ kò. Bàbá o.
Kó àgbàlagbà.
Èmi Akálà. Èmi bá bẹ́ẹ̀ lọ òòṣà. Àlọ́kọ́lọ́ kígbe. Ẹni tí bá bá rẹ̀ rí tán.
Ikú ni.
Ẹni tí bá bínú sí kọ́.
Ó dọ̀rọ̀ alákejì.
Owó àjọ àwọn alájọ tó fẹ́ gbé sálọ òun mọ́ ọgbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ṣe ètùtù yẹn fún mi.
Ẹgbẹ́
Gbowó ọwọ́ ẹlẹ́.
Ẹ máa ṣe ètùtù yẹn fún mi.
Gbowó ọwọ́ ẹlẹ́.
A lọ ṣe làlà níwájú àwọn ọmọ gbàùgbàù torí pé ẹ̀mí rẹ̀ ò ṣe. Èmi lọ kálà, èmi lọkùnrin ogun, èmi gangan lolórí olè, èmi lòṣà.
Kò tiẹ̀.
Ìjì mọ̀ pé ó yá wá gbé wa rìnrìn àjò.
Ibi tí bá mi àkàrà tó wà mí ìtàní fẹ́ pè àkàrà tó wà mí kùtùkùtù owó olówó ó wà lájẹ bá sùn. Ìyẹn ní ìtàní fẹ́ pè.
Àwọn ibi tí àgbà ń rè, ọmọ mi, hùwà dáadáa, má jalè wo. Sórí mo sì ní àwọn òwe ilẹ̀ kan tí ń fún ọ àti.
Èmi Akálà.
Ta ní jẹ́ báwọn?
Èmi ọkùnrin ogun. Èmi olórí olè. Alọ́kólóhùn kígbe.
Àkàlà, ta ní ń jẹ́ báwọn?
Èmi lolórí olè. Èmi lọ́bẹ̀ ìjì mú. Ìjì bá mú. Èmi ni wọ́n pa bàbá rẹ̀ lọ́jọ́ kìíní àná. Àmì ọmọdé yàrá ṣe láyé kí ọmọ dúpẹ́ ní. Wàláì.
Aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Àwọn dáadáa, báwo ni? Báwo ni àwọn ẹbí rẹ̀ ń kọ́? Àwọn dédé náà gbogbo àwọn kíní gbogbo àlàáfíà gbogbo yín wá. Lọ́wọ́n á yẹ fún báyìí.
Àwọn aṣọ tí wọ́n wà.
Tọ́, alhamdulilayi, alhamdulilayi. Níta, mo ti parí gbogbo ẹ̀. Nígbà tí wọ́n á parí ẹ̀ tán, mo fẹ́ kó o jọ ni. Ń gbé òkòkò kan fún ọ ní ìsinyìí. Alhamdulilayi rabbil alamin. Mo fi ọlá àwọn ṣéèkì mo fi tọrọ. Kò sẹ́ni tó lè mú ọ. Ṣẹ́un.
Àgbéjáde má jọ pé.
Torí ní tó wá ṣẹlẹ̀ nínú ẹ̀ ní wípé ní tó ń wò yìí kò gbọ́dọ̀ kánlẹ̀. Mo fi Ọlọ́run búra sí. Tó bá ti kanlẹ̀, sí kankan mọ́. Kò sẹ́ni tó lè mú ọ. Láì sẹ́ni kankan ní ayé tó lè mú ọ. Allahu Akbar. Allahu Akbar.
Ẹ má ṣe hùwà ìkà, ìwà ìkà kò pé. Ẹ má ṣe hùwà ìkà, rere ló pé o. Ẹ jẹ́ ká ṣe rere o. Alẹ́ lágbà òṣìkà rántí ọ̀la o. Yeah. Rere ló pé o. Ẹ jẹ́ ká ṣe rere. Alẹ́ lágbà òṣìkà rántí.
Mo ti gbàgbé tábí fóònù mi sínú mọ́tò. Ó ti sọ sáré ọba mi wá. Má pẹ́ o. Talélè.
Làkàlà.
Ẹ
Nǹkan tó ń wá leléyìí.
Ah, báwo ni bọ̀mí ní lọ́wọ́ ẹ̀?
Ó jẹ́ méjì.
Akálà, dákun jọ tó lọ.
Ó lè gbà. Kó yín bó bá ṣe wù ẹ́. Làkàlà. Èmi lọ lórí olè.
Akálà, jọ tó lọ.
Èyí tí n bá ti ń jọ.
Lórí gbogbo nǹkan tí mo wí lọ́jọ́ yẹn, ẹnu lásán ni o. Ẹnu lásán, ẹnu lásán, ẹnu lásán. Akálà, jọ.
Wọ́n ẹnikẹ́ni kò kí ń perí èmi Akálà níbi. Ẹni tó bá torí ìwé mi, ó máa fẹ̀jẹ̀ wẹ̀. Èmi làkàlà, èmi lọkùnrin ogun, èmi gángan lòòṣà. Èmi làkàlà, èmi lọkùnrin ogun, èmi gángan lọ lórí olè.
Lálejò ẹ̀rù ó nílé ó bá lejò náà. Ọmọ àṣekálá, ọmọ àṣekálá.
Ẹ ìyá mi, ẹ jẹ́ kí ní yìí kó tún mi ṣe. Sẹ́yìn mọ̀ pé ìbá yín ni mo máa ń ṣe ní gbogbo ìgbà. Èní ìdáwọ́ yín, ẹ jẹ́ tún mi ṣe. Mo á forí balẹ̀ fún yín ni o. Ẹ̀hẹ́n, kò jù bẹ́ẹ̀ lọ.
Bàbá, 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 bàbá.
Tánu.
Ẹ má bínú.
Ah.
Mo ti lọ wò yín lé.
Ṣéèṣì, súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi.
Bàbá, ó wà o. Ẹ gbọ́ ọmọ burúkú tó ń dà lóru yìí. Kí ló ti ń pokọ akálà àbí kí ló lóun jẹ́? Ah, bàbá, ọmọ yìí ti pààyàn. Ó pa èèyàn. Ah, bàbá, ẹ ṣàánú wa.
Kí ni tó fẹ́ kí n ṣe fún ọ?
A fẹ́ mu ni.
Ẹ fẹ́ mu?
Èmi dẹ̀ mo fẹ́ mu.
Ìwọ lọ fẹ́ mu?
Mo fẹ́ kí ọwọ́ mi tẹ̀ ẹ́. Èmi mo fẹ́ mu.
Akálà tó ń darúkọ ni. Mo mọ ibi tó ti wá. Mo mọ tó fi pilẹ̀ rẹ̀. Ọ fẹ́ mu àbí?
Mo máa mu.
Kékeré nu.
Bẹ́ẹ̀ni.
Sọ́ọ́rí ní tí ò bá tó nǹkan, à ń fa gùrùdé. Kí lorúkọ rẹ?
Ah, Àbẹ̀ní ni bàbá.
Kí lorúkọ ìyá rẹ?
Ah, Àyìnkẹ́ ni.
Ó dáa. Tó ẹ ìyá mi, ẹ jẹ́ kéni ìtúmi ṣe. Ọmọdé ìdè ó ní òun fẹ́ mú akálà. Ẹ jẹ́ kó fọwọ́ rẹ̀ kó mú ṣinṣin. Kó gba promotion. Kó iṣẹ́ rẹ̀ kó di bí gíga. Tó ẹ dá lóhùn. Ẹ káre láyé, ẹ káre. Sáré igbá tó ń wò yìí. Wọ́n porúkọ akálà borúkọ burúkú tó lóun jẹ́. Wọ́n pè sí lẹ́ẹ̀mejì. Ẹlẹ́ẹ̀kẹta, ìwọ ni ó pè sí. Ọ wà fọ́ igbá ìmọ́lẹ̀. Ayé ẹ̀ bá jẹnu, ọ̀ ní rí ìran rẹ̀ mọ́. Sọgbọ́ tó ẹrú mọ́lẹ̀, ẹrú mọ́lẹ̀. Kẹ́kẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé olórí burúkú ọmọ akálà yẹn ó ń da ìlú láàmú. Kò jẹ́ eré tèmi ṣe, kò jẹ́ kí ìlú ráàyè kó rojú. Ó ẹ wá bá mi báyé ẹ̀ jẹ́ bí n bá ti porúkọ rẹ̀ lẹ́ẹ̀mejì káyé ẹ̀ bàjẹ́. Akálà o!
Alákọ̀ọ́kọ́ rẹ̀ rèé o, bí n bá ti pè é lẹ́lẹ́kejì kò yà jẹ́ Àkàlà o. Ibo ni burúkú ti ń bọ̀? Ibo ni burúkú?
Àkàlà.
Bàbá o.
Ọkùnrin ogun, èmi gángan lòòṣà. Èmi tẹni tí ń bá bá lè rí bẹ́ẹ̀ lásán kọ́.
Ikú ni.
Ẹni tí ń bá wá bínú sí ń kọ́.
Ó dọ̀rọ̀ alákejì. Àkàlà, ẹni bí ẹni, èèyàn bí èèyàn tó ń pè ní ọ̀kan ṣoṣo. Gbé fún.
Ẹ ń múnú bí mi. Ẹ ń múnú bí mi. Ẹ ń múnú bí mi. Bí mo ṣe ń wọ yìí, ò ní bá wọn kí àyílà.
Àkàlà, Àkàlà, yéé ṣe, yéé ṣe tó wá dàlú láàrú. Ìgbà tó lágbára, ṣé ń táwọn ìyá mi ní kó máa ṣe ló ń ṣe yìí?
Ẹgbẹ́ ló dákẹ́ bàbá. Ṣé yóò mọ̀ pa yán tó bá yìnbọn àti adìyẹ? Ọjọ́ kú ẹ̀ pé ni. Ìjì òde níjà kó dànù kànga láàmú. Kí ló fọ kí wọ́n yín kan náà?
Àlọ́ gbẹ́nu rẹ sáhùn. Wọ́. Ọyọ́ ga rẹ láyé.
Níwájú èmi Àkàlà. Èmi ọkùnrin ogun.
Kí ló ṣe? Kí ló ṣe?
Ń múnú bí mi. Ọtún mi o. Díbà fún ọlọ́lẹ́dẹ̀ ṣẹ́rẹ́ ṣẹ́rẹ́. Òsì mi ọ̀ṣẹ́. Díbà fún ọlọ́lẹ́dẹ̀ ṣẹ́rẹ́.
Àkàlà.
Àtọ̀tún àtòsì díbà fún ọlọ́lẹ́dẹ̀.
Àkàlà. Àkàlà.
Dìde. Dìde. Ó yá ìjì. Ìjì wọ́n pè.
Gbà gbà.
Ìjì. Ó yá gbé mi.
Wọn ò ní kàn fi dà ìlú rú, àwọn ìyá mi ò ní gbà. Ọjọ́ ọmọ burúkú yìí dìde. Ọjọ́ ọmọ burúkú yìí dìde.
Ìgbìyànjú àbí kí ni wọ́n ń pe orúkọ rẹ?
Èmi ni awo ìgbìyànjú.
Adífálà ọmọ Báyéró. Ọmọ bíbí inú Àṣàkẹ́. Mo mọjọ́ tó tẹ̀ nífà.
Bọ́ọ̀ ló ṣe mọ̀ mí?
Odidi ọmọ tuntun jòjòló. Àtàrí ẹ̀ lọ́ fi jókòó mu fún ọ. Èmi Àkàlà ọkùnrin ogun. Ọjọ́ tó fẹ́ ṣoògùn ọ̀fẹ́ fún ọ. Babaláwo tó dífá fún ọ. Ó sọ fún ọ pé kò jẹ́ kóun lo ẹranko. Ìwọ fúnra rẹ̀ lọ sọ pé odidi abẹ̀mí èèyàn ló lò. Nínú aláboyún méje.
Àkàlà, ọmọ mi délédélé. Ha ha.
Wọn kì í múnú bí mi. Èmi gangan l'Àkàlà. Èmi lòòṣà. Èmi lẹni tí tó èmi lọkùnrin tó ń dẹ́rù bọ ọkùnrin ẹgbẹ́. Mò ń bínú lọ́wọ́. Mò ń bínú. Má lọ ṣe làwùlàwù níwájú àwọn ọmọ gbàùgbàù. Má lọ ṣe bàùbàù níwájú àwọn ọmọ sẹ̀rẹ̀rẹ̀ nítorí pé wọ́n máa fa àtàrí rẹ̀ jọkàn mu. Èmi l'Àkàlà ọkùnrin ogun. Èmi gangan lọ lórí olè. Èmi Àkàlà ìjì wá gbé mi rìnrìn àjò. Èmi Àkàlà ọkùnrin ogun, èmi gángan lòòṣà.
Ṣèbí wọ́n ní tó bá lé ní tó bá mú ni, ṣèbí wọ́n máa padà lẹ́yìn ẹ̀ ni. Ah, mo ló tún wà sísìn.
Èmi gángan lòòṣà. Èmi Àkàlà ọkùnrin ogun. Ẹni tí n bá bínú sí, ikú ni. Ẹni tí n bá bá rẹ́rìn, ó dọ̀rọ̀ lákejì. Èmi gángan l'Àkàlà, èmi lòòṣà. Ṣo fẹ́ tún yàgò sí àbí kọ́ tún bẹ̀ pààrọ̀ ọgbọ́n ọwọ́ rẹ? Èmi l'Àkàlà, èmi lọkùnrin ogun, èmi gángan lòòṣà. Ẹni tí n bá bínú sí, oríkú ènìyàn, èmi gángan l'Àkàlà.
Ilẹ̀ o, ilẹ̀ o, ilẹ̀ o, ilẹ̀ àfọkọyẹrí alápòta. Ìwọ, irọ́ ló pa, irọ́ ló pa. Bá ní ẹ̀mí ènìyàn lọ́nà àmọ́ ìwọ.
Ṣọtún fẹ́ tún yìn yìn mí bó bá ṣe wù ẹ́, èmi gángan l'Àkàlà, èmi gángan lòòṣà. Orí mi jágẹ̀rẹ̀, èmi Àkàlà, èmi òòṣà. Ìjì mọ́ pè, ìjì, ìjì mọ́ pè, ìjì mọ́ pè. Èmi Àkàlà, èmi ọkùnrin ogun, èmi gángan lòòṣà. Ìjì, ó yá wá gbé mi rìnrìn àjò.
Ẹ ṣeun, ẹ dàgbà.
Àṣẹ.
Àgbáyé àdàlẹ́.
Àṣẹ rà. Àṣẹ rà. Ẹ rà mẹ́.
Ẹ rà mẹ́.
Ẹ rà.
Ẹ rà mẹ́. Mama.
Ẹ rà mà.
Àgbáyé àdálẹ́ mà. Àgbáyé àdálẹ́. Màmá, ẹ jọ̀wọ́ lọ́wọ́ kan la fẹ́ kẹ́ ṣe fún wa.
Ìrànlọ́wọ́ wo?
Adigunjalè kan dà wá láàmú nílùú Akálà.
Jẹ́ gbogbo ẹnu rẹ sọ̀hún. Àkàlà ló pè báwọn bọ̀. Ẹ̀yin ìyá mi ò ṣòro mọ̀ǹgà. Àgọ́sọ má balẹ̀. Òun dà. Ẹ ṣeun, ẹ ṣeun.
Mo bóun ló bọ̀ wá ni.
Òun ara jẹ́ kára rẹ̀ kọ́.
Kí làwọn fẹ́ ṣe wọn?
Ẹ fi pàjù yìí tó yá àkàlà tẹ̀sí kò ń ṣèyàn lásán. Ẹni mọ̀ ó kú, ẹni kò mọ̀ òun lẹ pè báwọn. Kí lẹ fẹ́ kí wá ṣe fún un?
Màmá, ìrànlọ́wọ́ ta fẹ́ kẹ́ ṣe fún wa ni pé a fẹ́ mú Akálà báyìí. Yes, a fẹ́ mú ká mú ẹ, a fẹ́ fà á lọ́wọ́ ọ̀gá mi lọ́wọ́.
Ẹ fẹ́ má kálà.
Bẹ́ẹ̀ ni màmá.
Ohun tẹ́ ṣe kò pọ̀ rárá. Ẹran yíyọ̀ ló jẹ.
Ẹran ajíyọ̀.
Ajíyọ̀.
Ẹ kò sí wàhálà, máa ní kọ́ boys mi lọ sọ́jà kọ́ lọ ra màálù, kọ́ ra ìgúnfe.
Ọmọdé ń ṣe ọ́, ọmọdé ṣe ọ́. Ẹran ajíyọ̀ tí ń sọ aláboyún méje.
What?
Obìnrin tó ti bàlágà méje.
Ọ̀gá.
Ẹ̀jẹ̀ rẹ̀ la ó lò láàfin máa kálá lẹ́yìn ó tán.
Ọ̀gá ní ká pààyàn ní àbí?
Màmá, ìyẹn ti le jù. Aláboyún méje, obìnrin tó ti bàlágà, ibo náà ti fẹ́ rí? Àwọn náà ti pààyàn nìyẹn. Yes, a ti commit. Ẹ bá wa nǹkan mi, màmá.
Ọmọdé sọ ọ̀nà àbáyọ òmíràn tó tún wà, òun ni pé ẹ wọ aṣọ funfun tó tóbi dáadáa, ẹ wá wẹ̀yìn ìbílẹ̀ òun, ẹ̀yìn ìbílẹ̀ òun méje lẹ́ra, ẹ wá fọ́ sínú rẹ̀. Bẹ́ẹ̀ bá fọ́ sínú rẹ̀, ẹ wulẹ̀ yóò jì dáadáa o. Ẹ wá gbèsè fọjọ́ 7 gbáko. Lẹ́yìn ọjọ́ 7 o, ó wà ọ̀nà àbáyọ tó fi rákàlà. Bó o bá ti rí dáṣọ òun bò lórí.
Bí kìnìún bá búramúramù ní kòtìkòtì ju adákẹ́jẹ́. Ọmọ àṣekàrà. Ọmọ àṣekàrà. Ọmọ àṣekàrà. Lẹ́ni kojú àná òkú ẹbọra abọ́láṣọ òwe. Ẹni bá dá fẹ́lẹ́fẹ́lẹ́ yóò fara gbàgbà. Ọmọ àṣekàlà dé yín lálejò ẹ̀kẹrùn ẹgbẹ́. Ọmọ àṣekàlà dé yín lálejò ẹ̀rù ó bó nílé ó bá lejò náà. Ọmọ àṣekàlà, ọmọ àṣekàlà, ọmọ àṣekàlà, gbogbo kékeré kẹ máa ṣẹlẹ̀ kànáà. Ẹ má fojú àná wò kú kẹ́bọ̀rọ̀ má bàa bọ́ yín láṣọ. Torí pé kò sẹ́ni tó gbéná wojú ẹkùn láyé ìṣàwò. Ọmọ wa àṣekàlà. Yeah.
Owó nílé yóò bá lè jò náà. Ọmọ ṣẹkala, ọmọ ṣẹkala, ọmọ ṣẹkala.
Bá gbẹ́sẹ̀ kan bẹ́ẹ̀. Drop ball. Bá gbẹ́sẹ̀ kan. Yes, move.
Èmi Akálà, èmi olórí olè, àlọ́kọ́ lóhùn kígbe, ẹni tí ń bá bínú sí ó ti kàn jọ̀gbọ̀n, ẹni tí ń bá wá rẹ́rìn sí ń kọ́ ó ń tọ̀hún dọ̀rọ̀ alákejì. Ikú mi ò kì í ṣe ní ó dọ̀la àfọ̀lá kan la.
Ah. Ọ̀sà. Odò pupa. Ojú máa yìí gbogbo àánú gbẹ̀. Let's go.